Mò ń jẹ́ Adéníyè tí mi ò di. Etí inú báyìí lejò ń lò ó. Bẹ́ẹ̀ ni àwa lọ́mọ àgòrò bọ́ọ̀lù bó ṣe ń pè mí mò ń jẹ́ gbèjègbèjọ. Ẹ kú dédé àsìkò yìí o. Èyí ni ìròyìn ọ̀sán kan rí tó ń dé sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ kìnìún. Àkàròyìn o. Ẹ kú ilé o, gbogbo àwọn ọmọ káàrò òjìrè níbikíbi tẹ́ ti ń gbọ́ mi ní ààyè yòówù tẹ́ lè wà tẹ́ ti ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ kú àmójúbò wa lórí ètò. Ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta tí a ti gbóhùn ara wa kẹ́yìn lórí ètò ìwé àkàgbádùn. Ìwé àkàgbádùn tí a ti máa ń ka àwọn ìwé Yorùbá oríṣiríṣi fúnra wa. Ẹ wò ìwé tí mo mú lọ́wọ́ yìí. Ẹ wò dáadáa. Ẹ wò ó. Ẹ wò ìwé yìí. Ṣé ẹ ti rí i? Ẹ ti rí i. Ẹ ti rí dáadáa. Wọ́n pe àkọlé rẹ̀ ní Igbó Olódùmarè. Igbó Olódùmarè. So òun ló jẹ́ bí ló dàbí apá kejì ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ tí à ń kà fúnra wa lọ nígbà kan rí kó tó di pé a lọ lórí afẹ́fẹ́. So àwa ń bẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, à ń rọ̀ yín pé ṣé kó má dàbí pàǹgbà ọkọ̀ sẹ́yìn ká lọ gbé láti apá kìíní tí ń ṣe ìgbé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, ká lọ gbé ká gbé kíkà rẹ̀ láti bẹ̀ ni, àbí ká bẹ̀rẹ̀ láti ibi ìwé Igbó Olódùmarè yìí tí bàbá wa olóògbé D.O. Fágúnwà tó kọ nígbà yìí wọn. Ọpẹ́ ni fún Olódùmarè ọba, ọba alágbára lórí ohun gbogbo, olùpèbùbọ̀dá, olùpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n, ìmọ̀, òye pẹ̀lú làákàyè, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá, ọba tó mọ ohun tẹ́nìkọ̀ọ̀kan wa fẹ́ jẹ́ tí a bá délé ayé nígbà tó ti fẹ́ dá wa ló ti mọ̀, ọba tó mọ nǹkan tó ń jẹ wúyẹ́wúyẹ́ nínú làákàyè ẹ̀dá, ọba tó ti mọ nǹkan tí a ò tí ì sọ jáde lẹ́nu. Kábíyèsí rẹ̀ Olódùmarè, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fún òkun. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà tẹ̀ ń bá wa gbọ́, torí tí ò bá sẹ́yìn kò sá wa. Ẹ̀yin ò kì í fapá kẹfò, ṣe é mọ̀ bẹ́ẹ̀ ni. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Torí pé kìnìún alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ dórí oyè, ó ní àfèmí, àfèmí, àfèmí. Kò mà pẹ́ tí kìnìún alákọ̀ọ́kọ́ fi forí oyè sílẹ̀. Kìnìún ẹlẹ́ẹ̀kejì náà tún dórí oyè, ó tún ní àfèmí, àfèmí, àfèmí. Kò pẹ́ tí kìnìún ẹlẹ́ẹ̀kejì náà fi forí oyè sílẹ̀. Kìnìún ẹlẹ́ẹ̀kẹta ló wá dórí oyè, ó ní àfènìyàn, àfẹranko, àfàláwùràbí, ọba mi òkè. Kìnìún ẹlẹ́ẹ̀kẹta òní wá ń jọba ẹranko títí tòní. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, afẹ́yín, àfàláwùràbí, tí ò bá sẹ́yìn kò sáwa. Ọlá yín àtọlá Ọlọ́run òun là fi ń wá sórí ètò. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pẹ̀lú gbogbo àtìlẹ́yìn lọ́pọ̀lọpọ̀ tẹ́ ń ṣe fún wa. A dúpẹ́, a dúpẹ́ pé òkun, a mọ̀ ọ́ lóore. Tàbá ní ká ṣàdúrà fún yín, Ọlọ́run má jẹ́ ká ṣàdúrà sí i. A dúpẹ́ o, a dúpẹ́ púpọ̀ púpọ̀, a dúpẹ́. A sì tún dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Dr. Asobati náà tí wọ́n ń kún wa lọ́wọ́. Iléeṣẹ́ yóò ní jóná, ẹ ò ní ṣiṣẹ́ sí i. Iṣẹ́ tí ọba mi Olódùmarè ti parí ni wọ́n á máa gbé wá sọ́dọ̀ yín. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ amójú ẹ̀rọ wa, Ẹnjìnà Situ Serif Ọ̀làsíkò. Iléeṣẹ́ rẹ̀ ò ní jóná láéláé, ò ní wálẹ̀. Ò ní wálẹ̀, ò ní gbèrè tìjú lágbára lọ́wọ́ Olódùmarè. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ̀yin olólùfẹ́ wa o. Ìwé yìí láò máa kà síra wa létí, tá a máa jẹ̀gbádùn ẹ̀ lórí ètò ìwé àkàgbádùn.
Ìwé Igbó Olódùmarè Rèmí Rèmí Dòredò, Igbó Olódùmarè Rèmí Rèmí Dòredò, òun lá máa fi sọ̀rọ̀ àjìjà. Ó lè jẹ́ ọjọ́ kẹta kẹta láwọn máa mú wá. Ẹ ò ní bínú sí wa. Ẹ rí i pé ńgbà tá a padà dé, abẹ̀yìn arọ̀yìn lórí ètò àkọ́kọ́ sí wa pé kẹ́ ẹ má bínú. Àṣà ò pẹ́ lóko bẹ́ẹ̀ rí ọ̀nà ló jìn. Gba bá sì dókòwò òun náà láàárọ̀ ẹni. Abẹ̀yìn, ẹ má bínú pé tẹ́ ẹ bá ti rí wa lórí afẹ́fẹ́, kì í ṣe tàfojúdi, kì í ṣe pé ti pé àárò yìí ò máa sọ wá, ṣùgbọ́n ọwọ́ ló dí díẹ̀. Tẹ́ ẹ bá ti rí wa, ẹ má bínú. Ó ṣeé ṣe kẹ́ ẹ gbọ́ lọ́jọ́ kẹtakẹta, ó ṣeé ṣe kó jẹ́ pé èyí tẹ́ bá gbọ́ kẹ́yìn kó jẹ́ ẹ̀yìn ọjọ́ kẹjọ lẹ́ẹ̀tún tún gbọ́ òmíì. Bet gbogbo ìgbìyànjú tí a lè ṣe la ó gbà lórí rẹ̀, lórí pé ká lè tẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́rùn. Mo sì mọ̀ pé etí tẹ̀yin náà fi ń gbọ́ wa kò ní di pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́. Ibi tẹ ti ń rówó ra dátà, tẹ fi ń subscribe, tẹ fi lọ wo YouTube channel wa, tẹ fi ń wò wá ní Instagram, tẹ fi ń wò wá ní Facebook page, tẹ fi ń wò wá níbikíbi tẹ ti ń wò wá, àgbà ní òní wọbẹ̀ láéláé lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ẹ jẹ́ ká tẹ̀síwájú torí adébi iṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni, adébíyẹ̀yìn má kọ àgbà ọ̀lẹ ni. A bẹ̀rẹ̀ ìwé náà ní kíkà báyìí. Ìbẹ̀rẹ̀ olówó láyé mọ̀. Lọ́sàn-án gangan ìjọ́sí, nígbà tí mo jẹun ẹ̀ẹ̀kejì tán, mo kúrò nílé mi, mo bọ́ sí ẹ̀yìn odi, mo gun orí àpáta ńlá kan lọ. Nígbà tí mo sì dé òkè lọ́hùn tán, mo bọ́ sí abẹ́ igi kan tí ó wù sí orí àpáta náà. Mo jókòó, mo lé góńgó. Bẹ́ẹ̀ ni òòrùn náà mú gidigidi. Ara ọmọ aráyé gbóná bí ìkòkò ẹlùbọ́. Òógùn bo ara gbogbo ènìyàn, àfi bí ẹni pé wọ́n bu omi sí ara ni. Èmi náà bọ́ aṣọ ara mi sílẹ̀, àfi ṣòkòtò ló kù sídìí mi. Èmi tí mo ti dé fìlà rí, tí mo tẹ fìlà mi síwájú gọ̀ǹgọ̀, mo ṣí fìlà kúrò ní àtàrí, atẹ́gùn àlàáfíà sì ń fẹ́ sí mi ní ìpàkọ́. Ọ̀sẹ̀ pọ́n gidigidi. Àwọn àgbẹ̀ pàápàá ti sá kúrò nínú oko. Wọ́n ń rẹ́rìn nínú ahéré. Aláàrú kò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n mí hẹlẹhẹlẹ bí wọ́n ti ń gun orí òkè. Ojú ọ̀nà le bí òkúta, gbòǹgbò le bí ìdàrọ́, ilẹ̀ pupa, ilẹ̀ pupa bí epo. Etí ṣòkòtò funfun bàjẹ́, etí ẹ̀wù agbádá sì di pupa. Àánú àwọn onímọ́tò ṣe mí. Ara wọn kún fún èérí. Ó dàbí ewéko ojú ọ̀nà. Àwọn tí ó sì jókòó sí ẹ̀yìn ọkọ̀, àwọn wọn ní kún fún àtíkè ìjàngbọ̀n. Wọ́n pupa bíi ẹ̀gbẹ́ ògiri. Eruku bò ọmọ aráyé gbogbo. Ogunlọ́gọ̀ àwọn ẹ̀dá alààyè ni wọ́n mọ̀ pé òòrùn náà mú. Àwọn aláǹgbá ń sáré, ara wọn ń dún hàrànhàràn lórí ewé gbígbẹ. Àwọn ẹyẹ ńláńlá kò sì ké mọ́, nítorí mo ti gbọ́ igbe ẹ̀lúùlú, mo ti gbọ́ ohùn àdàbà, ẹyẹ àgbẹ̀ ti ké, àlùkò ti sọ̀rọ̀, olúkúlùkù wọn sì ti dákẹ́ minimini sí ibi tí Olódùmarè ṣe wọ́n lọ́jọ̀ sí. Àfi àwọn ẹyẹ kéékèèké gbogbo tí wọn kò tóbi ju alápàǹdẹ̀dẹ̀ lọ ni wọ́n ń fò síhìn fò sọ́hùn-ún, tí ara wọn kò balẹ̀ bí ewé ojú omi. Wọ́n ń ti orí igi dé orí igi bí wọ́n ti ń ké bí ọmọ adìẹ. Bẹ́ẹ̀ ni èmi rọra jókòó ní tèmi, tí mò ń wo ojú ayé, tí mò ń ronú nípa àwọn ọmọ ènìyàn, nítorí onírúurú ènìyàn ni mo ti bá gbé pọ̀ rí. Àkókò ìgbà tí mò ń sọ̀rọ̀ yìí, àkókò pàtàkì ni ó jẹ́ ní ìgbésí ayé mi, nítorí ìgbà náà ni bàbá mi pa ojú dé tí ó rékọjá òkè odò, tí ó kí ayé pé ó digbóṣe, tí àkùkọ kọ lẹ́yìn ọkùnrin. Ọ̀rọ̀ náà dùn mí dé inú egungun, nítorí bàbá mi kò rí bẹ́ẹ̀ nínú àwọn ọkùnrin. Òun àti ìyá mi fẹ́ràn ara wọn, wọ́n sì fi àpẹẹrẹ rere lé ilẹ̀ fún àwọn ọmọ wọn. Èyí ni èmi Adéyẹmí Ojúọlápé àti Ọmọ́túndé.
Ọ̀ṣúnyọmí tí í ṣe ìyá mi jẹ́ obìnrin tí ó fẹ́ràn baálé rẹ̀ tí ó sì fẹ́ràn ọmọ rẹ̀ pẹ̀lú lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àánú ní ń bẹ ní ihò ojú ìyá mi. Ìyá mi ń bẹ lónìí, ṣùgbọ́n bàbá mi kò sí mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ikú bàbá mi dùn mí ní gidigidi nítorí ó ṣe fún mi bí bàbá sì ń ṣe fún ọmọ. Èmi náà sa ipá mi dé góńgó kí òun bá lè mọ̀ pé mo mọ rírì ohun tí òun ṣe fún mi. Bẹ́ẹ̀ ni onírúurú nǹkan ńlá gbogbo ni mò ń rò nínú ara mi pé bí bàbá mi kò bá tètè kú, n ó fi wọ́n ṣe bàbá mi lóore. Nítorí bí ènìyàn tilẹ̀ ń wọ ẹ̀wù àkísà tí olúwa rẹ̀ sì ń da aṣọ aláṣọbora, ṣùgbọ́n tí olúwa rẹ̀ kò bá gbàgbé àwọn ẹni tí ó bí i, Olódùmarè náà kò ní gbàgbé rẹ̀. Ṣùgbọ́n bí èmi ti ń ronú wọn ni, èdè ẹlẹ́dàá yàtọ̀ sí tèmi. Bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá gbọ́n jù mí lọ. Ìgbà tí ó sì di òwúrọ̀ ọjọ́ kan báyìí, wọ́n wí fún mi láti ilé pé bàbá mi ti lọ sí ọ̀run alákejì. Bẹ́ẹ̀ ni ìbànújẹ́ da orí mi kọ odò, tí ara mi gbóná bí ìsasùn orí iná, tí inú mi dàrú bí ìgbà tí ẹ̀fúùfù bá ń fẹ́ igi oko, tí ayé sú mi bí àkísà ẹlẹ́gbin, tí ọ̀run sì dára bí wúrà lójú mi. Ìwọ̀nyí ni mo bẹ̀rẹ̀ sí ní rò ní ọ̀sẹ̀ gangan ọjọ́ tí mò ń wí yìí, lẹ́yìn ìgbà tí mo ti kúrò nínú ilé tán tí mo lé góńgó lórí àpáta. Àṣé bí èmi ti jókòó wọn ni ẹnìkan ń bẹ ní igbó sùúrù kan lẹ́bàá ọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni èmi kò mọ̀ tẹ́lẹ̀ ní tèmi. Jíjókòó ni mo jókòó tí mò ń wo iwájú, n kò sì wo ibi kọ́lọ́fín tí ó yí mi ká gbogbo. Ǹbá ṣe pé mo mọ eléyìí tẹ́lẹ̀ ni, èmi ǹbá ti tètè kọ orí sí ọ̀nà ibòmíràn kí n jókòó sí ibi tí ẹnikẹ́ni kò lè rí mi, nítorí mo fẹ́ ronú lákòókò náà ni. N kò sì fẹ́ kí ènìyàn dí mi lọ́wọ́ rárá, nítorí àkókò eré ni eré yẹ ní ṣíṣe, àkókò ìjà ni ìjà yẹ ní jíjà, àkókò iṣẹ́ ni iṣẹ́ yẹ ní ṣíṣe, àkókò ẹkún ni ẹkún yẹ ní sísun, àkókò ayọ̀ ni ayọ̀ yẹ ní yíyọ̀. Ẹni tó ń lọ sí àwùjọ tí ó dé fìlà ará oko, tí ó wọ ẹ̀wù ẹni tí ń rin ìrìn àjò, tí ó sì sán ìbàǹtẹ́ ẹni tí ń ṣe ọdẹ, eléyìí ni ti gbé ẹbọ kọjá oríta. Nítorí náà bí èmi ti ń fẹ́ ronú lákòókò náà, n kò fẹ́ kí ẹnikẹ́ni dí mi lọ́wọ́ rárá. Nítorí náà bí èmi ti ń ronú dí mi lọ́wọ́ rárá. Ṣùgbọ́n bí mo fẹ́ bí mo kọ̀, ọkùnrin náà yọ sí mi dandan. Inú bí mi gidigidi. Ẹ̀yin olólùfẹ́ wa nílé, a mọ̀ pé ń gbádùn wa, àwa náà ń gbádùn yín. Ẹ jẹ́ ká délé iléeṣẹ́ Dr. Asobat káwò kan tí wọ́n ní.
Àníkẹ́ bá mi gbé kí n gbọ́. Ọ̀pá àbò, ọ̀pá àbò abámijọ, ọ̀pá àbò, ẹ̀yìn dídùn ò sí mọ́, jẹ̀dí tí wọ́n gbọ́, àmọ́kùnrin dúró digbí ọ̀pá àbò.
Iná gorí ilé fẹ́jú kẹ. Ìjímèrè rọ́kì tí ó fìrù yọ̀yọ̀. Gbogbo aláfíà ọ̀tọ̀nkùlú ìlú ló ń gbóṣùbà kíra fún ọ̀pá àbò herbal mixture. Panko pí egbògi ìbílẹ̀ tá a fi mọ̀ ìjìnlẹ̀ òde òní gbé kalẹ̀. Kò sí sìmẹ̀sìmẹ̀ lójú iṣẹ́ fọlọ́mọ ọkùnrin tó o bá ti rí ọ̀pá àbò. Ẹ̀yìn ríro, ẹ̀yìn dídùn. Kígbàrò kan máa roni gororo tí mọ́mọkùnrin dakú rẹ̀ tẹ̀. Ọ̀pá àbò ni ó fi kojú ẹ̀. Ó tún máa ń mára gbọ́ fẹ́fẹ́ rẹ̀ ńlẹ̀. Ó wúlò fún tọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbàlagbà. Ó dára fóbìnrin tí nǹkan àlejò rẹ̀ bá ń ṣe ségesège àbí tí ò wá mọ́. Ó tún kọjú ìjà sí èyíkéyìí àìsàn tí ò jẹ́ kọ́lẹ̀ ayọ̀ sọ nínú. Bó o bá ń sanra àsanjù tàbó o fẹ́ yọ ṣúgà kúrò lágọ̀ọ́ ara rẹ̀, ọ̀pá àbò ní kó gbẹlura. Ó dára níbi fàájì. Níbi gbogbo tẹ́ ẹ bá wà lẹ́tì lè béèrè fún. Àjọ NAFDAC jọ ló ń tẹ̀ gbà. Ọ̀pá àbò herbal mixture, Adégbènrú Àkànjí Trado Medical Company ló ń ṣe. Ó sì ti wà níwọ̀n 500 ml, 200 ml àti 100 ml. Ó ń bẹ ní gbogbo iléeṣẹ́ Isoba ní Adégbènrú compound, Alfredaus area, Ọ̀gbọ̀rọ̀ Road, Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wà ní Alhaji Mustapha Àjàpẹ́ Aláràn Memorial Shopping Complex, ládojúkọ Campus Lodge, Agbọ̀ọba nílùú Ìlọrin. Oríta mẹ́rin ní òpópónà Secretariat nílùú Ọ̀fà, ilé bàbá wa olóyè Basọ̀run ìlú Ọ̀fà lẹ́ẹ̀tì rí wọn. Àti ládojúkọ Old Garage, Ajégúnlẹ̀, Ọ̀jẹ́ Owódé Road nílùú Ṣakí ìpínlẹ̀ Ọ̀yọ́. Adab Global Network ló ń pè tó ń tà. Ẹ máa pè 08068785298 tàbí 08155955395. Ọ̀pá àbò herbal mixture, iṣẹ́ juṣẹ́ lọ confam.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Bó ṣe jẹ́ lẹ́gbọ́n òun yí iléeṣẹ́ Dr. Asobat ṣe jẹ́ ibi tán wà lẹ́ti gbọ́ nọ́mbà wọn, lẹ́ti gbọ́ tí wọ́n kà sí wa létí òun. Ẹ jẹ́ ká máa lọ síbẹ̀. Ẹ pè wọ́n, àṣàkáṣà tó bá ń dà yín láàmú nínú àgọ́ ara yín, ẹ pè wọ́n, ẹ ṣàlàyé fún wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yìn wà láwù. Tẹ́ bá ti pè wọ́n, ẹ jẹ́ kó mọ̀ pé láti ipasẹ̀ Oyè Ọlọ́run, láti ipasẹ̀ Oyè Ọlọ́run ní ìlú Àgòrò lẹ ti gbọ́ wọn. Kẹ́ ẹ pè wọ́n, pẹ̀lú ògo Ọlọ́run, ayọ̀ àti ìdùnnú lẹ máa bá kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú torí àrọ́jọ́ mùsùlùkùn. Ṣùgbọ́n bí mo fẹ́ bí mo kọ̀, ọkùnrin náà yọ sí mi dandan. Inú bí mi gidigidi. Mo fa ojú ro bí ẹni tí ebi ń pa. Mo ń pòṣé bí ẹni tí ìyà ń jẹ. Mo di ẹnu dúdúdú bí ọmọ ọ̀dọ̀ tí ó fọ́ àwo oúnjẹ tí kò lè sọ fúnni, tí ó rìn káàkiri ẹ̀gbẹ́ ògiri, tí inú ọmọ náà sì dàrú bí ìgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ìdí ẹmu inú ságo. Nígbà tí ọkùnrin náà kí mi, èmi náà rọra dá a lóhùn ọ̀jàre, nítorí kíní kẹ́kọ́, nítorí kí ọ̀ràn mi má bàa dàbí àṣejù, kí wọ́n má bàa sọ olúwa rẹ̀ lórúkọ. Wọn a sì wá wí pé olúwa rẹ̀ kì í ṣe ọmọlúwàbí. Eléyìí náà ló jẹ́ kí n ṣe ojú ayé ní tèmi, nítorí kíkí tí mo kí i kò ti inú ọkàn mi jáde. Lẹ́yìn tí mo kí i tán, mo bẹ̀rẹ̀ sí hùwà bí ẹni pé kí ó bínú lọ. Mo dákẹ́, n kò sọ̀rọ̀. Ó sọ̀rọ̀, n kò rẹ́rìn-ín. Mo dìde níbi tí mo lé góńgó sí. Mo ṣeré lọ sí ìsàlẹ̀ àpáta. Bẹ́ẹ̀ ni n kò tilẹ̀ wí fún un kí n tó dìde. N kò tọrọ gáfárà lọ́wọ́ rẹ̀ bí ó ti yẹ kí n ṣe. Nígbà tí mo sì tún padà dé, mo bá a níbi tí mo fi sí lọ. Mo sì tún rọra jókòó ní tèmi láì jẹ́ pé mo kí i, láì jẹ́ pé mo fọhùn sí i, láì jẹ́ pé mo tilẹ̀ wò ó lójú rárá. Mò ń kọrin, mò ń súfèé, n kò sì wí pé kí ó jókòó. Ṣùgbọ́n èyí tí ó tilẹ̀ wá dùn mí ni wípé ṣe ni mo rí ọkùnrin náà tí ó fi ìdí lé àpáta, tí ó tún fi ara mọ́ mi tímọ́tímọ́ bí ìgbà tí ọmọdé bá fi ara mọ́ abiyamọ. Mo ní nǹkan parí náà wàyí, ìjọ̀gbọ́n lé mi kúrò nínú ilé. Mo bá ìjọ̀gbọ̀n pàdé lórí àpáta. Mo bu òkèlè kọjá ibi tí ẹnu mi gbà. Mo fi omi tútù ro èlùbọ́. Mo fi àkàrà jẹ ìrẹsì. Mo gbé gàrí fún òyìnbó, mo gbé gàrí fún òyìnbó wà mu. Ibi tí mo ti ń ronú báyìí ni ọkùnrin náà ti kígbe láìròtẹ́lẹ̀. Ibi tí mo ti ń ronú báyìí ni ọkùnrin náà ti kígbe ní àìròtẹ́lẹ̀. Mo ti ń ronú báyìí, ọkùnrin náà kígbe ní àìròtẹ́lẹ̀. Ǹjẹ́ ó wù ní kó ajẹrẹ kó pẹ́ lẹ́nu, òòfà ọ̀nà fún òun ni ò jẹ́. Títí ìgbà mìíràn tá tún máa pàdé lórí ètò Ìwé Àkàgbádùn, lèmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ó yí Ọlọ́run ní àgòrò ń dágbére lórí ètò fún tọjọ́ tòní pé oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe o. Ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ náà, ẹ ṣe ẹ̀kọ́ àìbínú. Ẹ dákun, ẹ bá wa lọ sí YouTube channel wa, ẹ lọ subscribe síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ subscribe síbẹ̀, ẹ share program yìí, ẹ jẹ́ káwọn ayé rí, ẹ jẹ́ káwọn yẹn like ẹ̀, kí wọ́n share, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ ṣe bẹ́ẹ̀ bá ṣe ṣe bẹ́ẹ̀, Olódùmarè ó túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan ni o. Ilé ònílé wa, ọ̀nà ònúwà, títí ọjọ́ 8 tá a tún máa pàdé tàbí títí gbà mìíràn tá a máa pàdé lórí ètò Ìwé Àkàgbádùn. Wọn ò ní gbọ́ burú sí mi, a ò ní gbọ́ burú sẹ́yìn náà. Ó dàbọ̀.